Ai. Torí Ọlọ́run. Bámiṣe must get justice. Driver Mr. Andrew, driver tó gbé Bámiṣe pẹ̀lú BRT mọ́tò, driver tí Bámiṣe wọ BRT mọ́tò ẹ̀, ó ti bọ́ta, wọ́n ti investigate ẹ̀, ó dẹ̀ ti sọ̀rọ̀. Ó ní Bámiṣe, ó ti máa mú kí ẹ, ó ní Bámiṣe jumped out of the vehicle. Bámiṣe jumped out of the vehicle of moving BRT vehicle. He said Bámiṣe jumped out of the vehicle. How come? What happened? Kí ló lé Bámiṣe nínú mọ́tò? Èmi Yorùbáwùyí, I will keep on coming online. On whatever you say, I will come online and ask you a question on it. If Bámiṣe jumped out of the vehicle, kí ló mú Bámiṣe tó fi jump out of the vehicle? Ṣé àwọn eégún wọnú BRT ni? Why? How? And he confessed, he said because of bad thing he has done, that is why he cannot say anything about it. What exactly is the bad thing you have done to Bamise that made her to jump out of the vehicle? And they asked him, ìgbà tí Bamise jump out of the vehicle, kí ló ṣẹlẹ̀? Ó ní, "I swim off." You zoom off. Èèyàn fò bọ́ọ̀lù, ó ló gba back seat, back door, fi jump out of the vehicle. Ó gba back door láti fi jump out nínú mọ́tò ẹ̀, and you swim off, and you swim off. I'm sorry, if you swim off, when Bamise jump out of the vehicle, a rí anybody ní àdúgbò yẹn tó lè kámẹ́rà Bamise? No. Èèyàn ò lè fò jáde nínú mọ́tò BRT ká má rí ẹni tó máa kámẹ́rà ẹ̀. Ládùúgbò wo ni Bamise ti jump up, ló ti jump out? Ní àdúgbò tí Bamise ti jump out yẹn, kò wá sí èèyàn kankan tí ó lè tó lè kámẹ́rà Bamise nígbà tó fò jáde nínú mọ́tò. Ẹ lè ọ̀rọ̀ Bamise yẹn lè parọ́ ń bẹ̀. Àwa mọ̀ pé ọmọ ológo ni Bamise, àmọ̀ pé ọmọ ológo lẹ̀ ń wá kiri láti lò pẹ̀tẹ́ lo Timothy Adégòkè. Ààrẹ ni kankan tó lè kámẹ́rà Bamise nígbà tó jáde nínú tó fò jáde. Okay, my another question for you, Mr. Andrew, tó bọ́lá ṣe máa ṣe ayé wa àtàwọn ọmọ ẹlẹ́lẹ́yìí o. Mr. Andrew, driver BRT bus, ṣé nígbà tí Bamise jump out of the vehicle, ṣé nígbà yẹn ni irin mọ́tò, irin BRT kó òbó Bamise ló fa lọ? I need an answer. Mo máa sọ fún yín pé mi ò kàwé, but I need an answer. Fine, we agree Bamise jump out of moving BRT. Ṣégbà tó jump out yẹn, ṣó la òbò mọ́lẹ̀lẹ̀, òbò ẹ̀rẹ́ mọ́lẹ̀lẹ̀ ni? I need an answer to that. Kí ló gbé òbò kúrò lábẹ́ Bamise? I'm sorry, excuse me for my word if I'm just saying òbò, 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 because ọ̀rọ̀ yìí ti kọjá pé à ń ṣe kínní, pé à ń fọwọ́ bo ẹnu sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀. Kí ló fà abẹ́ Bamise lọ? And what is the bad thing you said you have done that couldn't make you wait and pick up Bamise after she jumped out of the vehicle? Kí ló fà tó fi jump out? Eégún wọnú mọ́tò. Orí ibo ni pàtí Bámidélé tó Bamise jump out of the vehicle, orí ibo ló jump lé? Sórí sísọ̀sì ni? Sísọ̀sì yẹn wá gé lábẹ́, àbórí saw blade ní Bamise jump lé, tí saw blade yẹn wá gé òbó Bamise lọ? Ẹ yé máa ṣe bí olórí burúkú. Ẹ máa ń tẹ́ bá ń sọ̀rọ̀, àwọn kan wà tó mọ̀ ọ́ gbọ́. Ọwọ́ ò tí bá bọ̀bọ̀ yìí, ọwọ́ ò tí bá àti àwọn èèyàn dúró síwájú láti béèrè question tó yẹ pé ìṣọ́ máa bọ́ ní díẹ̀ lọ́wọ́ ẹ̀. Yorùbáwùyí, tó bá ti ń sọ̀rọ̀, I will be coming out and be questioning you. Question pọ̀ nílẹ̀ tó yapa, àìkàwé ló ń dùn mí. There are a lot of questions I want to ask you.
Tó máa fèmí àtẹ́lẹ̀ one on one, there are a lot of questions I want to ask you tí wọ́n ṣàlàyé fún mi bí kú Bámiṣé ṣe jẹ́. And thank you, Dr. Kí lorúkọ yín of Lagos, of Ìyàwó Sanwó-Olú, First Lady of Lagos State, Ìyàwó Sanwó-Olú. Wọ́n ní Dr. Kinní kan lórúkọ yín, ẹ̀rí pórí yín ò pé mà. I am not sorry, I am not sorry to say it. You can just sue me. As a First Lady of Lagos State, one of your husband tenants, Bamise, she died in the she was kidnapped with your husband vehicle because tenant yín ni Bamise. Bí a fọ́ gbé Bamise, ara mọ́tò ọkọ ẹ̀ ni. Your ọkọ is the tenant of Lagos State. Kò sí ààyè fún ẹ láti sọ pé kò kẹ́dùn ọmọ yìí. You came online, ẹ ó wà so saddening, ó wà heartbreaking. Is that all you will say? And you still have time láti máa lọ campaign fún gender kìíní kan, bill tí wọ́n pass ní kí lórúkọ ẹ̀, bill tí wọ́n pass ní House of Assembly. You have time, you have the audacity, you have the authority to lead a protest lẹ́nìí lọ sí House of Assembly láti lọ máa campaign about gender something, wípé wọn jẹ́ káwọn obìnrin jẹ kinní kan. You have o ní ojú orójú ráyè láti lọ campaign, láti lead the protest the same day. Kí ni date ẹ̀ ní? Èdè kọ́ ni 8, Tuesday, March 2022, the same day tí àwọn tí wọ́n fẹ́ lọ protest fún ikú Bámiṣé lọ sí Gani Fáwẹ́hìnmí láti lọ protest against ritual killing in the Lagos State tí ọkọ ẹ̀ jẹ́ governor ń bẹ̀. The same day tí ọkọ ẹ̀ da àwọn security síta tí wọ́n jẹ́ káwọn èèyàn protest against ikú Bámiṣé tó kú, tí wọ́n fi mọ́tò ọkọ ẹ̀ jí gbé. Gẹ́gẹ́ bí abiyamọ, ó wá rójú ráyè láti máa lọ protest, láti máa lead the protest, even though ẹ lo mask. None of you to put on mask. O ní orí ráyè láti máa lọ protest wípé wọn gbọ́dọ̀ pass gender right tí àwọn House of Assembly bá ní ẹ̀yìn ẹ̀dọ̀ sọ̀rọ̀ ọba sá. Kò ní dáa fún ẹ, ìyàwó Sanwó-Olú. Kò ní dáa fún Sanwó-Olú, kò ní dáa fún wọ̀ fún ara ẹ̀. O ní orí àyè láti máa lọ protest against gender kìíní kan bill pé wọn gbà káwọn obìnrin ṣe kìíní kan ní House of Assembly. You are a mean, you are not a woman. O kì í ṣe abiyamọ. Ọ ní dókítà ni ẹ. Dókítà olórí burúkú wo ni ẹ? Dókítà wèrè wo ni ẹ? You have the audacity láti bọ́ síta. Mo pa àwọn ẹranko kan máa wá sí orí péjì mi, máa sọ fún mi pé maybe they have scheduled today to do that. If they have scheduled today to do the protest, tó bá yẹ pé àkọ́bí ọmọ ẹ̀, ọmọ ìyàwó Sanwó-Olú, tó pé ọmọ ẹ̀ ló fò tọ́lẹ̀ ló kú, tí wọ́n dẹ̀ ti schedule wọ́n máa ṣe protest lẹ́nìí, will she do it? Will she come out and do it? You don't even have the feeling of the citizen tí ọkọ ẹ̀ tó ń rule. Tó ẹ pọ̀ ọmọ ẹ̀ ló kú, ṣé wàá bọ́ síta wá lead the protest against gender something? Tíyín ló bá yín, tíyín lẹ mọ̀. Ẹ mọ tọmọ tálíkà. Tọmọ tálíkà bá lè kú tán, kán kú tán, kò sí nǹkan tó kàn yín, kò ná yín ní nǹkan kan. Àwa la dágun. Ẹ̀yin ìyá tálíkà, ẹ rí i pé àsìkò tó kẹ́ ẹ la ojú yín, kẹ́ ẹ ṣí ọpọlọ yín sílẹ̀, kẹ́ ẹ mọ̀ pé àwọn people yìí, wọn ò nífẹ̀ẹ́ wa for anything. Ìlànà the what? I don't know. Àsìkò tó máa mọ̀ pé àwọn people yìí, wọn ò nífẹ̀ẹ́ wa lélẹ́yìn. Ìyàwó Sanwó-Olú ó lè di protest lẹ́nu. And that same èní March 8, the same Tuesday 2022, tí ọkọ ẹ tó lọ da àwọn security síta wípé káwọn kan àwọn tó fẹ́ protest against ọmọ tó kú kó má protest. Definitely ọkọ ẹ mọ̀ ń pa ẹ. Doctor ìyàwó mi ìfẹ́ mọ orúkọ ẹ. I don't want to know your name. You are not an abiyamọ. Doctor ìyàwó Sanwó-Olú, kí ló dé tí ò sọ pé bí wọ́n ṣe ń protest yẹn, tó ń jà fún àwọn obìnrin ní House of Assembly, pọ́n lè dé post kan, bill kan gbọ́dọ̀ pass bill yẹn against tó bá against gender? Why tó o dìde kó o ní bill pé Ọmọ tó pa yìí, wọ́n gbọ́dọ̀ wá justice fún un. Ẹ wá ń kó ọ̀rọ̀ sí driver lẹ́nu, olórí burúkú. Ó wá ní Bámiṣe fò, ó fò látọjú window bọ́tà. Òun ò lè, òun á zoom off. Yes, Sanwó-Olú ń jó nínú fídíò kan lẹ́nìí. Ìyàwó ẹ̀ ní the protest. Ẹ̀ ní ṣe oríire, ó máa ayé yìí máa ṣá málámálá ni. Sanwó-Olú àti wàtìyàwó ẹ̀, ẹ̀ ní gbádùn. Èèyàn kan ló bí Bámiṣe. Ṣé èèyàn kan ló bí Bámiṣe? Ẹ ikú ọmọ yìí, wàláì, ẹ ti ń pààyàn, ẹ ti ń pa èèyàn. Tí Bámiṣe tẹ pa yìí, à ń tẹ̀lé back to back ni. Ojú wa ti ń là. Lot of people ti kú nínú BRT lọ́nà tí fi BRT gbé. I have some people tó ti pè mí pé lot of things happen nínú BRT. If BRT is not safe, bọ́ọ̀sì wo ló máa safe? There will be nothing called injustice lórí ọ̀rọ̀ Bámiṣe yìí. There will be nothing called injustice. Á bá yín pò, á sàn, á pariwo yín fáyé, ayé arí yín. Ẹ̀yin ìkà, apàyànlẹ́kúnjayé yìí, ẹ̀yin ìkà, ọba ayé jẹ́ ọ̀dájú, ọ̀dájú àbíyamọ. Kí lẹ gbé jẹ? Kí lẹ gbé mì? Kí lẹ gbé jẹ? Kí lẹ gbé mì? Tàbí sọ pé téèyàn gbogbo èèyàn ò lè mú yín. Ṣọlọ́run ọba tó ní yín ò lè mú yín ni? Ṣọba tó dọ̀dá èmi àti yín, ṣé kò lè mú yín ni? Ọ̀rọ̀ Bámiṣe yìí, wàláì, ẹ ṣiṣẹ́. Wọ́n ti ní blood covenant gbogbo yín jọ ń ṣe. Sanwó-Olú mùjẹ̀mùjẹ̀ títí títí, gbogbo agbárí ẹ̀ gbẹ. Oye bó ṣe rí Sanwó-Olú, bóyá ṣáláwọ̀, ó ṣá tíkẹ́tíkẹ́. Abiyagba ìyàwó Sanwó-Olú, wọ́n lè lead the protest. Tó bá pẹ́ ọmọ ẹ̀ náà fá òbò ẹ̀ lọ, tó bá pẹ́ ọmọ ẹ̀ ni wọ́n fá òbò abẹ́ ẹ̀ lọ, wàá lead the protest. Ò ní gbádùn, ò ní tó dàbí hanger tó fi ń tọ́ aṣọ, hanger tí Ìbò fi ń kọ́ aṣọ yẹn. Ó yá, sue mi. Wọ́n lè yé sue èèyàn, wọ́n lè kí yé sue mi. Aṣunú, Ọlọ́run àbíyàn, Ọlọ́run àmúyín. Tẹ́ bá lo mádàrí kan 20, tẹ́ ẹ̀wẹ́ mádàrí kan 30, àwọn tí ẹ bí ń kọ́? Àwọn ọmọ tí ẹ bí ń kọ́? Ẹ wọ ọjọ́ ọ̀la ni wọ́n wá máa wá gíní tí wọ́n fi ṣògùn àìkú fún yín. Tágílí tí ò bá kú, ṣọmọ aráwọ̀ ẹ̀ lọ́fẹ̀yìn ni? Ta ló mọ̀ tó tún kù? Everybody should come out and talk about Bamise, who is the next victim. Yes, Bamise was yesterday's survivor. She is a victim today. People who are living in Nigeria today, they might be tomorrow victim. Gbogbo ẹ̀yin obìnrin, come out and speak on behalf of Bamise. Today is Women's Day. Ẹni tí wọ́n pa yìí, Bamise yìí, she's a woman, obìnrin ni. At age 22, most ẹgbẹ́ mi ti bímọ méjì, but because she's a serious girl, she want to do something prosper in life. Ó fẹ́ fojú sí ìwé ẹ̀. Today is Women's Day. If you are in abroad, if it's 5 minutes video, please make on behalf of Bamise. We want justice. Driver yẹn tí wọ́n fi gíga lẹ́sẹ̀, wọ́n interrogate, wọ́n fi gíga lẹ́sẹ̀. Bamise fò nínú mọ́tò. Ẹni tó yẹ kán gbé iron gbóná kí wọ́n fi lẹ̀ ní parí etí, ẹni tó yẹ kán kí wọ́n mú òkú ẹ̀, kí wọ́n ti ìgbálẹ̀ bọ̀. Bamise must get justice. A mọ̀ pé ẹ ti lò ó, a mọ̀ pé ọmọ ológo ni ẹ ti sọgbó ẹ̀dọ́gọ́bọ̀jì, ẹ jẹ́ kókó gòlò. Everybody in this life ló ní bọ́lá yìí máa sọ láti live. Everybody have right to live, except in Nigeria where they select àwọn tí ó ní tó ní right láti live. Àwọn tí wọ́n ní right láti live, àwọn ọmọ, àwọn governors, àwọn ọmọ lawyer, àwọn ọmọ senators, àwọn ọmọ politicians, àwọn ọmọ rich men nìkan ni wọ́n ní right láti live in Nigeria. The children of the poor, wọn ò ní right láti live. Ọlọ́run á bí yín. Ọmọ kọ́lọ́run tó bí yín, èèyàn á bí yín. Kí Ọlọ́run bá tó bí yín, èèyàn máa bí yín. A máa pariwo yín fáyé, a máa pariwo yín fún ayé. Wàláhì tàlá ìsúnmọ́ ìbílẹ̀ làṣìláwà. Tí ẹ bá ṣe investigation yín, kí ẹ mú ẹsẹ̀ Bámiṣe, ẹ wò á print fọ́tò Bámiṣe jáde, á bẹ̀rẹ̀ sí ní ha níbi bíi á print òun àti Sanwó-Olú papọ̀, á bẹ̀rẹ̀ sí ní ha ìpè, this is a governor that killed Bámiṣe.
Abáyín pọ̀ máa sàn. Ẹ mọ̀ pé obìnrin òní Bámiṣe tẹ pa. Ẹ mọ̀ pé obìnrin ní Yorùbá wuyì. Ẹ mọ̀ pé obìnrin ní gbogbo àwọn tí wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ Bámiṣe yìí. If anybody is not coming out, àwa kan máa come out. Tẹ bá dè wọ́n lẹ́nu, tẹ da security síta ní Nàìjíríà tí wọn ò lè sọ̀rọ̀, àwọn tá níbi bíi àrùn tí yín mọ́gi. Àbá yín pọ̀ débi pé ẹ nílè wọ bíbí yìí mọ́. Ẹ tí mọ̀ nada, ẹ mọ̀ anything. Mo ń lọ, mo ń bọ̀. Mr Andrew, wàá jẹ́wọ́ ibi tí Bámiṣe fò sí tó fò jáde nínú BRT, ó gba back door fò jáde. Ibi tó fò lé tí ò bó ṣe kúrò lábẹ́, ibi tí Bámiṣe tó fò jábọ́ sí, tí kí ni ẹ wá fa òbò kúrò lábẹ́. Mr Andrew, kò ní da fún ẹ. Ó máa ṣàlàyé fún wa, ó máa ṣàlàyé fún wa. Ẹni tó rẹ ẹni tó fi lọ gbé òbò kó ní Bámiṣe, wàá ṣàlàyé fún wa. Wo, mo ń lọ, mi ò tí dé. Sanwó-Olú, wo, wàá pe àwọn olóyè ẹ lórí ọ̀rọ̀ mi. Ó sì mọ nothing. I don't hate it personally, but mi ò fẹ́ kí Bámiṣe kú torí èèyàn kan ló bí Bámiṣe. Today is Women's Day. We are not able to celebrate any Women's Day pẹ̀lú ìdùnnú ọkàn. Sanwó-Olú, ò ní jẹ tán. Àwọn bàbá àsàlẹ̀, tètè pè wọ́n o, pè wọ́n. Àwọn ológun yẹn, pè wọ́n kó máa ṣàṣà sí yín. Ọba tó ní mí ló ní ẹ̀mí mi. Ọba tó ní mí ló ní ẹ̀mí mi. Nàìjíríà wá di pé blood covenant yín, ẹ kàn lè believe, ẹ kàn lè máa gbọ́ sí anywhere, kẹ́ kàn máa mú èèyàn, kẹ́ kàn máa jẹyàn anyhow. Ẹ ní jẹ tán. Ẹ ní jẹ kí ni? Ẹ ní jẹ tán. Olórí burúkú, aláyé ẹrún, olòṣì, aláyé bàjẹ́, Sanwó-Olú gbàkújàkú, aláyé fọ́, tí ẹ máa làbà ni. Tí ẹ̀yin tẹ̀ pariwo wọn Nàìjíríà tẹ́lẹ̀ ń bú àwọn olóṣèlú yìí, tẹ́lẹ̀ ń bú àwọn bàbá yín, ó yẹ ẹ bọ́ta ń sìkà wá defend Sanwó-Olú, ẹ wá defend ikú Bámiṣe nínú BRT. Ẹ̀yin wèrè, asúnwó, ẹlẹ́pàá kánú, aṣunú, afọ́fun gbẹ̀mú, aṣòṣì máa mọ̀ dédé. Ẹ̀yin tẹ́ ń support wọn, ẹ wá support wọn sìn, ẹ wá support wọn. Come and tell me where is safe in Nigeria. If they can kidnap somebody with BRT bus, come and tell me where is safe in Nigeria. Ẹ̀yà aṣọ ṣìmáàmù aláyé ń rún yìí, ẹ̀ ń support wọn. Wọ́n bá àwọn àgbàlagbà yẹ̀yẹ̀, wọ́n bú wọn, bú wọn. APC ní PDP ní o. Ayé yín rún, ayé yín rún, ayé yín rún. Come on, come and defend them. Tẹ́lẹ̀ bá jáde fún mi lórí ọ̀rẹ́, máa jáde fún tọ̀hún. Ayé yín fẹ́ fọ́ dànù ni. Ẹ̀yin àṣìyèrè burúkú. Ẹ wo, mo ń lọ, mo ń bọ̀. Bámiṣe, we want justice for Bámiṣe. Ikú tó pa Bámiṣe, ohun tó gbé òbò kò lábẹ́, afẹ́ mọ̀.